Avant pour le son. Super Sibo. Ibrahim Kedi Omai.
Díẹ̀ sanyọ́kẹyẹ díẹ̀ mọ̀dí ẹ̀ sọ ni wọ́n pàdé bá díẹ̀ mọ̀dí ẹ̀ mọ̀dí àmọ̀nà díẹ̀ ta ó. Amúgbàyà abúlé pàṣẹ nùgbà yìí amúgbàyà abúlé bí ó fi amúgbàyà abúlé pàṣẹ kìí pẹ̀lú pẹ̀lú ẹ̀ màmá ká ó. Díẹ̀ mọ̀dí ẹ̀ yàmọ̀ kìí díẹ̀ mọ̀dí ẹ̀ àtẹ̀jẹ́ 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 àtẹ̀jẹ́.
Yamao Juliette à Paris.
Mọ̀pọ̀ gbọ̀nyùn sẹ́, ayọ̀dọ̀ bèbí ọ̀pọ̀ gbọ̀nyùn sẹ́, jìbìrà sòrí, jìbìrà yà sẹ́sà o. Oyè tu ẹsẹ̀ sí gbogbo o. Bí ọmọdé ẹ̀ sàyàn kéye, bí ọmọdé ẹ̀ ṣàmùràn o, mọ̀pọ̀ gbọ̀nyùn sẹ́ o, yẹn lọ́nà gbọ̀nyùn o. Asẹ̀ka ìgúnlá o, mọ̀pẹ̀ kàyà wí. Ọ̀bùlẹ̀dù ẹ̀ yóò dé kìbá nyàdá. Nyàwó yà kìbá mọ̀ká o. Wúrọ̀gà nínú o, àtúnṣe wọ́n ti. Bàwọ̀ yẹ ìdá tí mọ̀. Àwọn mùnú àbúrẹ́jà. Àṣekwàdó òjìbò. Yíwó ní àṣekwàdó òjìbò. Amukwa anyuya o, nyuya o, amukwa anyuya o. Ìyàmọ̀dé ẹ̀, yàmọ̀ kèyè wo ìyàmọ̀dé ẹ̀, ìtẹ́jìyà ìtẹ́jìyà. Ìtẹ́jìyà ìtẹ́jìyà.
Nati Brave, Akwene Tawake, Aseode, Neame Jema de Peru, Juma Gribade.
Taiga ina ide majige bí adé grama yẹ iná pa ẹ̀ dá àwòsí àyídá tí sọ ọ̀nà jẹ́jẹ́ a májá òun náà àwọn òun kọ̀ ẹ̀yà pínyà. Lébó nìnàkà ona sọ abẹ́lẹ̀ kèye wọ̀nyí sọ abẹ́ kèye wọ̀nyí ní pẹ̀sìrì díwẹ̀ o àwọn òun náà àwọn òun grama àbújá o májẹ́ jẹ́ amọ́dé ẹ̀ sàyàn kèye jẹ́ amọ́dé òwe sàyàn kèye àná jẹ́ amọ́dé òwe má kèye jẹ́ amọ́nà o jẹ́ amọ́dé ẹ̀ ẹ̀sàyàn kèye jẹ́ amọ́dé ẹ̀ ìtẹ́jìyà ìtẹ́jìyà ìná ìtẹ́jìyà ìtẹ́jìyà. Bàṣíbà iná kwẹ̀yí màjẹ́ bàṣíbà iná kwẹ̀yí kwẹ̀yí sọ ẹ̀ ǹjí bẹ́ẹ̀ wọ́n àwọn káwé bó bá wà kàn yìí di màjá àpò kwẹ̀yí sẹ́ o. Jẹ́ mọ̀nà o bàyẹ̀ ìdádí yà ó dé kwẹ̀yí di bàṣíbà iná kwẹ̀yí ǹjí bẹ́ẹ̀ wọ́n àwọn kásúré ǹsẹ̀bú yẹn jí wọn sì abẹ́ yẹn jí bọ́ ẹ ǹnú ẹgbẹ́ gbà ń pẹ́ ìbò inú mú o má jẹ́ lọ́jọ́ sanwó ọ̀bùn náà ebóde. Bàṣíbà iná kwẹ̀yí àdé pàyìnbá mọ́yẹ́ bàṣíbà iná kwẹ̀yí pé kwẹ̀yà ŋùnà ànújírí ẹ̀sùn sàmà o màdéwà ànújírí ẹ̀sùn kéde yẹ àsì o déwù. Ìyàmọ̀dé ẹ̀ lóògùn dàrú mọ́ wọn yí àmọ́ nà o mọ́jẹ́. Yí àmọ́dé ẹ̀ àbẹ̀kú ẹ̀jí àmọ́dé ẹ̀ kẹ̀nyà kwàdó ìdá mẹ́ẹ̀ẹ́nìjìá kẹ̀tọ́nyún wọn bó mẹ́ẹ̀ẹ́nìjìá ẹ̀ kẹ̀nyà di dẹ mẹ́ẹ̀ẹ́nìjìá kẹ̀tìrìyà gbẹ̀yẹ mẹ́ẹ̀ẹ́nìjìá kẹ̀yẹ ìnàjì àmọ́ nà o kẹ̀yẹ jí àmọ́dé ẹ̀ ìtẹ́jìá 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 ìtẹ́jìá.
Eso Moïse, le Simon en action, hein. Mon pauvre de Glama. Le super Simon est de retour. Aoussa, Debaou, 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 Agua, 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 Pazo, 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 Debaou, Debaou.
Ah, l'arrivée des Mayanga de Guinée Tawake, à nous aller.
Kẹ́gbẹ́ inú pa ẹ́, àwọn tí jẹ́ àkàjọ́ ká, àwọn yẹn sọ iná gbìyànjú pé ya. Gbìyànjú sí inú pa ẹ́ mẹ́bọ́ bá. Ọ̀sẹ̀ yìí àti ẹ̀, ẹni kàn bó wíyà dé, kàn tó wíyà dé, yúnyàn wá dé.
Bienfait n'est jamais perdu. Naï Simon de Pẹ̀hún. C'est super Ziboku. Zetu Abua. Ibo Platini Aseo Mandai. Tie Bao Nina. Kulai Frigo. Auseo Akon Super Ziboyi. Gibo Louise. Di Madame Kato. À San Pedro, Béagi. Adua Gribadi. Adua Bebo Gribadi. Naï Simon. Duma Gribadi. Qui amodi eke. Faija de Daloa. Aseo Koti. Paris Célébré de Paris. Aseo Maman. Madame Keijae. Aseo Manubu Oma.
Betty Dengmaou, ase Super Zibo bu o.
Deibayato. Ase Banu Ebu. Amosani dapriya. Ibrahim Geye. Amosani dapriya o. Oye kiati. Amosani dapriya o. Ọ̀sàkúrú nẹ́jíwẹ́. Ọmọ sẹ́pẹ̀ nẹ́jíwò. Ọ̀sẹ̀pẹ̀ nẹ́jíwò. Janita ní àmọ́ kàìbọ̀ sẹ́pẹ̀ nẹ́jíwò.